Ṣe fún mi.
Ta ni tẹ̀ yàtọ̀ sáràlú? Ṣé èso ọmọ ìlú yìí ni? Sára Jamaica ni àbí Sambisa lẹ ti wá?
Officer, My name is Tóyìn Afọláyan, aka Lọlá Ìdíjẹ.
Ma. Oh, ẹ̀yin lẹ máa ń ṣọmọ ọ̀dọ̀ nínú fíìmù.
Ìyáálé ilé.
Fab TV, ẹ máa wò ó.
Nínú ìròyìn amúlùúdùn, ọ̀kan nínú àwọn gbajúgbajà òṣèré sinimá àgbéléwò elédè Yorùbá tó tún jẹ́ àgbà nínú àwọn obìnrin nínú sinimá àgbéléwò ti Yorùbá ọ̀hún, arábìnrin Lọlá Ìdíjẹ́, òun mà ń ló ti padà sọ̀rọ̀ sóde báyìí o lórí awuyewuye ọ̀rọ̀ kan èyí tó ń lọ ní ìgboro ayé wípé Bíọ́dún Ọ̀kẹ́owó ó gba ọ̀rẹ́kùnrin sí ọmọ rẹ̀ obìnrin o. Eléyìí tó sì jẹ́ wípé Ìdíjẹ́ ti sọ̀rọ̀, ó ní ìdí ò jẹ́ o. Ó ní bẹ́ẹ̀ sì ni ẹ̀sùn tí wọ́n fi kan Abíọ́dún Ọ̀kẹ́owó yìí tí gbogbo èèyàn mọ̀ sí Ọmọborty, ó ní kò rí bẹ́ẹ̀ nítorí wípé Ọmọborty kò ṣe ohun tí ò dáa. Gẹ́gẹ́ bí Lọlá Ìdíjẹ́ ti sọ̀rọ̀ náà lórí awuyewuye èyí tí wọ́n ní Ọmọlọ́lá Ìdíjẹ́ obìnrin ọ̀rẹ́kùnrin ọmọ rẹ̀ ní Abíọ́dún Ọ̀kẹ́owó tá a mọ̀ sí Ọmọborty ló jágbà. Lọ́lá Ìdíjẹ́ ni òun rántí ọjọ́ náà lọ́hùn-ún tí Bíọ́dún Ọ̀kẹ́owó Ọmọborty tó pe òun lórí aago tó sì bá òun sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìyá sọmọ tóun sì bá Ọmọborty sọ̀rọ̀. Ó ní níbẹ̀ ni Ọmọborty ti sọ wípé ọkọ òun bẹ lẹ́gbẹ̀ẹ́ òun, kó kí Lọlá Ìdíjẹ́ lórí aago, tí Lọlá Ìdíjẹ́ sì ní òun kí ọ̀rẹ́kùnrin Ọmọborty lọ́dún náà lọ́hùn-ún. Ó ní lẹ́yìn ìgbà náà ni wọ́n ṣe ìgbéyàwó. Ó ní gẹ́gẹ́ bí àgbà ọ̀jẹ̀ àti ìyá tóun jẹ́ sí wọn, òun lọ ibi ìgbéyàwó ọ̀hún tí Ọlọ́run sì fi adùn foyin sí i. Ó ní láti ìgbà náà ni ohun gbogbo ti ń lọ bóyẹ kó ti lọ fún Ọmọborty. Ó ní lórí ìròyìn tó wá ní ọmọ òun obìnrin èyí tó jẹ́ ọ̀rọ́kùnrin rẹ̀ ní Ọmọborty gbà, ó ní kò rí bẹ́ẹ̀ o. Ọmọborty ò gba ọ̀rẹ́kùnrin ọmọ òun, bẹ́ẹ̀ sì ni kò gba ọkọ lọ́kọ, nítorí pé ọkọ tirẹ̀ gangan ń ló fẹ́ tí wọ́n sì ṣègbéyàwó. Ó ní ọ̀rẹ́kùnrin ọmọ òun, ó ní wọ́n sì jọ wà pọ̀ tí ò sí gbọ́nmi somi ò tó láàrin wọn, tí gbogbo ìfẹ́ tó yẹ kó wà láàrin ọkùnrin sóbìnrin tó sì wà láàrin wọn. Gẹ́gẹ́ bí Lọlá Ìdíjẹ́ bó ti fi ọ̀rọ̀ ọ̀hún léde lórí ìkànnì ayélujára rẹ̀ lánàá ti ṣe ọjọ́ Ìṣẹ́gun Tuesday. Tó ẹ̀yin ará, ìròyìn kò ní jù báyìí lọ fún tòní títí dìgbà míì tẹ́ máa láǹfààní láti gbọ́ tún rìn míì. Mo gbà ládùúrà wípé ìbànújẹ́ ó kéré ó pọ̀ ni kò ní kàn wá o. Ọjọ́ ayọ̀ wa ò sì ní dọjọ́ ìbànújẹ́ fún mi. Adénúgà lẹni tó mú ìròyìn wá sí ojú amóhùnmáwòrán yín. Ẹ ṣeun gan ni o.
Fab TV, ojúlówó tẹ́lì tó mú àṣà, èdè, àwàdà, ìdárayá lọ́kùnkúndùn, ẹ máa wò ó.